أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa. Ọba òun náà ni ọba tá a dúpẹ́ fún, ọba tí kádàrá gbogbo nǹkan wáyé. Ńgbà tọ́lọ́run fẹ́ bẹ̀rẹ̀ dídá, ó bẹ̀rẹ̀ dá, ó bẹ̀rẹ̀ sí í dá gbogbo ohun tó fẹ́ dá. Ó wá dá nábì wa Adam, òun ló dá Jímọ̀ lẹ́yìn àlàásárì. Ó wá kádàrá pé Ádámọ̀ nìkan ládàá lára yẹ̀pẹ̀. Ó wá lẹ́yìn yòókù ẹ̀ máa gbàbí àtọ̀jáde. Ẹ wo processing lára ọmọnìyàn. Ẹ̀dá ọmọ wa jáde lára bàbá, lára ìyá, yóò máa wá wáyé. Ẹ wo ètò Ọlọ́run lórí ọmọnìyàn. Akí Ọlọ́run ọba náà. Asàsálàtù fún òjíṣẹ́ ńlá Nábì wa Muhammad. Ọlọ́run ò ìkẹ́ rẹ̀ ìgẹ̀ rẹ̀ tí ó máa lọ gbére báni ṣẹ́fà Nábì wa Muhammad. Bákan náà àwọn olóore wa, ìyá àti bàbá wa, àwọn olóore wa. Bí ẹ bá sọ láàná níbo lòní wà, àwọn lànà wa, àwọn lóríire wa, àwọn làṣírí wa táwọn náà ń jáṣírí fún wa. Ìyá àti bàbá, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. A ipò ìyá, ipò òbí, ipò bàbá lára ọmọ ọmọ ga. Bàbá ń sọ̀rọ̀ bíbí, àmọ́ wá sọ̀rọ̀ àwọn ìyá wa. Bàbá ń sọ̀rọ̀ bíbí, àmọ́ wá wò pé ìyá wa, ìyá wa, ìyá mọ̀ ga lára ọmọ. Àṣé wàkọ́dọ̀ rabbuka alla ta'budu illa iyyahu. Ọlọ́run lémi Ọlọ́run ọba mo parí ẹ̀ lọ́dọ̀ mi pé mi Ọlọ́run mo ti parí ẹ̀. Nínú tèmi Ọlọ́run ọba ti parí ni. Mo sọ fọ́mọ Ádámà pé lẹ́yìn mi kò sẹ́lòmíì mọ́, má jọ́sìn fẹ́lòmíì mọ́, èmi ni ó máa sìn. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni, kò sẹ́nìkan wájú, kò sí lẹ́yìn. Wàkọ́dọ̀ rabbuka, òfin Ọlọ́run ọba nìyẹn. Alla ta'budu illa iyyahu. Ọmọnìyàn kò gbọ́dọ̀ jọ́sìn fẹ́lòmíì lẹ́yìn mi Ọlọ́run. Lẹ́yìn náà, wabil walidayni ihsana. Àwọn òbí rẹ̀ méjèèjì, ìyá àti bàbá rẹ̀, àwọn lòróǹro lára ẹran. Bí èèyàn bá pa ẹran tí ó yọ òróǹro tó bá lọ fọ́ mẹ́ran, ó ń tọ̀ òun onírẹ̀ràn ọ̀hún jẹ. Bẹ́ẹ̀ ni kò ní rẹ́ni bá jẹ́, yóò wá lọ sọnù. Ibi tó bá sọnù sí yóò wá gborúkọ bú wọn ní lágbájá, òun ló wá ju ẹran yìí síbẹ̀, àmọ́ tó fẹ́ràn ṣe. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu. Ọlọ́run lémi Ọlọ́run, òfin mi Ọlọ́run ni pé ọmọnìyàn lẹ́yìn mi Ọlọ́run òbí ló kàn. Ìyá àti bàbá wa wọ́n pàtàkì nínú gbèsè ayé wa. A gbọ́dọ̀ rí wọn fín, a gbọ́dọ̀ kọjá àlà lára wọn. Àwọn lọ́rùn wa. Gbogbo ọmọ tí ó dọ̀ ọmọ rí lọ́dọ̀ Ọlọ́run, ìyá àti bàbá pàtàkì púpọ̀. Èyí tó wá pàtàkì jùlọ ó ní màmá. Ee, màmá làkọ́kọ́. Ẹnìkan lọ bá Ànábì wa Muhammad, ó ní wa Ànábì, bẹ́ẹ̀ nínú ìyá àti bàbá mi, ta ni kí n kọ́kọ́ máa ṣe dáadáa sí? Ta ló tóbi jùlọ? Ànábì ní màmá rẹ, màmá rẹ, màmá rẹ. Létà ló wá padà dákọ bàbá rẹ̀. Àṣé ìyá lọ́dọ̀ Ọlọ́run ó mọ̀ pàtàkì púpọ̀. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Ìyá máa lè lára ọmọ. Ọ̀run wa làwọn ìyá wa. Ọlọ́run, àwọn ìyá wa wọ́n ṣe wàhálà púpọ̀, wọ́n dààmú lórí kí wọ́n tó bí wa. Wọ́n bí wa tán, àwọn fòòró lọ́dọ̀ àwọn bàbá wa. Wọ́n gbá wọn lọ ọ̀tún, wọ́n gbá wọn lọ òsì. Ọlọ́run wọn kọ̀ dọ̀rọ̀ búkà látàbùdù ìlà ìyá wabil walidayni ihsana. Ìyá àti bàbá rẹ̀ dáadáa ni kó máa ṣe fún wọn. Ní tí wọ́n máa jẹ, ó máa ṣe fún wọn. Ní tí wọ́n máa mu, ó máa ṣe fún wọn. Aṣọ tí wọ́n fẹ́ wọ̀, ó máa produce ẹ̀ fún wọn. Nǹkan kan ò gbọ́dọ̀ wọ́n wọn. Wabil walidayni ihsana. Imma Yablughanna indaka al-kibara. Ọlọ́ni àwa lè sọ tí wọ́n bá dàgbà sí ọ lọ́wọ́, táwọn méjèèjì dàgbà, ahaduhuma aw kilahuma, ẹnìkan ló dàgbà nù wọn ni tó ṣẹ́kù lọ́wọ́ rẹ̀, àbáwọn méjèèjì ló ṣẹ́kù tí wọ́n ti wá dàgbà. Ọlọ́ni àfàlà taqul lahuma uffin. Àsìkò ẹlẹgẹ́ ló wà yẹn, má kanra mọ́ wọn, má ṣe sí ọ wọn, má sọ pé màmá mi wàhálà yẹn pọ̀. Bẹ́ẹ̀ ni òbí tí wọ́n bá dàgbà tán yányán, wọn á wá dọmọdé, wọ́n mọ̀ wá hùwà bí ọmọ ọdún 3 tẹ́yìn jágbe mọ́ pé kí ló dé tẹ́ ẹ ṣe léyìí. Ee, fala taqul lahuma uffin. Ọlọ́run ní má ṣe sí ọ wọn. Wala tanharhuma, má jágbe mọ́ wọn, má sọ pé wàhálà yín pọ̀ màmá mi ẹ lọ jókòó. Gbogbo ọmọ tó bá sọ bẹ́ẹ̀, ọmọ rẹ̀ ó padà sọ bẹ́ẹ̀ fún un. Bẹ́ẹ̀ ni àlìjáná rẹ̀ ní fi ń ṣeré. Wa qul lahuma qawlan karima. Lẹ́yìn náà ọ̀rọ̀ àpọ́nlé ni o máa sọ fún wọn, ọ̀rọ̀ tó dáa ni o máa sọ fún wọn, ọ̀rọ̀ tó lẹ̀ ni o máa sọ fún wọn. Màámi kí lẹ fẹ́, ṣe é tún fẹ́ léyìí, ṣe é tún fẹ́ léyìí, ṣe é tún fẹ́ léyìí, má jágbe mọ́ wọn. Gbogbo ọmọ tó bá jágbe mọ́ bàbá ẹ̀ àbó jágbe mọ́ yẹ ẹ̀, àlùkìyámà rẹ̀ ní fi ń ṣeré o. Wàkàfídìí lahuma janaha dhulli mina rahama. Èyí tó dáa jùlọ, ẹwọ́ Ọlọ́run bí ṣe ń tọ́jú wa. Ọlọ́run tọ́jú wa nínú oyún fa, ètò ń tọ́jú wa ńgbà tá a dáyé, kò tún wá fẹ́ jẹ́ àṣìṣe. Wàkàfídìí lahuma janaha dhulli mina rahama. Lára ń tọ́lọ́run ọba ń bá bọ̀, Ọlọ́run ní ìyí apá rẹ̀ kalẹ̀ fáwọn òbí rẹ̀, gbogbo tó kò jẹ́ àwọn tó bí ẹni yẹn, ojúlówó ni, ojúlọ́lá ni, ojóníyì ni, ó jẹ́ pírẹsidẹ́ǹtì ni, òjọba ìlú ni, táwọn èèyàn ń dọ̀bálẹ̀ fún ẹ. Ìyá rẹ̀ ni ìyá rẹ̀, pàtàkì rẹ̀, ìyí apá rẹ̀ ńlẹ̀ fún wọn. Mọ́ pèrà rẹ̀ ní nǹkan níwájú wọn, àwọn lọ́rùn rẹ̀, mọ́ kẹsẹ̀ sí kábàásì rẹ̀. Ọlọ́ni wà fídí láwọn máa jàná àdúlé mìíràn rahmati. Ìyá rẹ̀ ó ṣe pàtàkì lọ́dọ̀ rẹ̀, bàbá rẹ̀ ó ṣe pàtàkì lọ́dọ̀ rẹ̀, especially àwọn ìyá wa. Bọ́lọ̀ bá ní kí wọ́n darúgbó sí wa lọ́wọ́, mọ́rí wọn fín o. Bẹ́ẹ̀ làwọn òbí wa, àwọn bàbá wa náà, má jàgbé mọ́ wọn. Ọ̀rọ̀ tó lẹ̀ ni ẹ máa sọ fún wọn. Ọlọ́ni wa kul rabbi irhamhuma. Àìwá àmà wọ́n ń bẹ láyé ni àbí wọ́n ti lọ. Bí wọ́n bá wá lọ tán, Ọlọ́run tó wá fún wa ládùúgbà tá a máa ṣe kalẹ̀. Rabbi irhamhuma, ìyá àti bàbá mi, irhamhuma. Ọlọ́run wa níbi sọ fáwọn àlùmọ̀ rẹ̀ pé wa qul rabbi, máa sọ pé Ọlọ́run ọba mi, irhamhuma, báńkẹ́ bàbá mi, báńkẹ́ màmá mi, wọ́n ṣe wàhálà lórí mi, àtijẹ́ mi, àtiná mi, àti lò mi, ńjọ́ tí ń lágbára àwọn ni wọ́n gbọ́ gbogbo ẹ̀. Bàbá mi dòlò sí yányán nítorí ikú fẹ́ tọ́jú mi, ìyá mi náà dòlò sí yányán nítorí ikú fẹ́ tọ́jú mi. Wa qul rabbi irhamhuma kama rabbayani saghira. Jí o mọ yí ọ torí kó o lè lọ léèwé. Oníṣẹ́ bọ́ sí lọ́wọ́ bàbá rẹ̀, bàbá rẹ̀ ò lówó lọ́wọ́, ìwọ̀n lọ ń yáwó lọ́wọ́ rẹ̀, ń lọ káàkiri, ó dẹni tó jẹ gbèsè nítorí rẹ̀ kò lè kàwé já. Ọmọ àlè ara rẹ̀ ò kàwé tán, ó rántí àwọn tó bí ọ. Wa qul rabbi irhamhuma kama rabbayani saghira. Wọ́n ń bẹ láyé ní àbí wọn sí láyé, máa ṣàdúrà fún wọn. Ìyá mi àti bàbá mi, Ọlọ́run bá ṣàánú wọn, bá ń kẹ́ wọn bí wọ́n ti kẹ́ mi ju bí wọ́n ti kẹ́ mi lọ. Ìyá ó máa tọ́jú ọmọ rẹ̀ torí kọ́mọ náà lè dàgbà. Ìyá ó máa rí ọmọ rẹ̀ kọ́mọ náà lè dàgbà, kó lè jẹ́ èèyàn, kó lè ya ìláwùyọ, kó lè máa bọ̀ kí lè máa rọ́. Ọmọ máa wá tọ́jú ìyá rẹ̀, yóò máa tọ́jú àwọn òbí tiẹ̀. Ẹni bò ní Kí wọ́n lè dàgbà, kí wọ́n lè kú. Bóbi bá ti wá dàgbà, kò ní lè dọ́dọ̀ màmá rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ lẹni tó kọ́kọ́ bọ̀ wà ń kó aṣọ tí ìyá rẹ̀ wọ̀ sọ́rùn, irú ẹ̀ náà ló rán fún ọ tó ní òfin sọ́rùn. Ọmọ wo ní wà ń kó mọ́ pẹ̀lú bàbá rẹ̀ àti ìyá rẹ̀? Kò sí mọ́. Ìyá ọmọ wa tọ́jú ọmọ kọ́mọ lè ga, kó lè jẹ́ èèyàn láyé, kó lè jẹ́ dùnnú fún un. Bó lọmọ ṣe ń tọ́jú àwọn òbí ẹ̀, ọmọ ọmọ tọ́jú ìyá rẹ̀ kó lè dàgbà. Bó bá ti wá dàgbà díẹ̀, màmá ẹ ò mímí lè ráyè mọ́, màá bá yín gbọmọ Tógò gan, ń gbọmọ Ghana, ń bá wọn gbọmọ Àkírá, ń gbọmọ ọlọ́mọ, kó mọ wá tọ́jú ìyá tiẹ̀, kò ní ráyè mọ́. Àìmọye irú yín tẹ̀ ráyè ìyá yín, ẹ̀ ráyè bàbá yín. Ọmọ ọlọ́mọ lẹni yóò máa wá tọ́jú ìyá yín, yóò máa wá fi kíkún ìyá yín lẹ́nu, yóò máa ní màmá ẹ wo bí ráyè wàhálà yín pọ̀. Ìrọ̀hámù máa kà máa rọ́bà yá ní Ọlọ́run ẹ ṣàánú àwọn ẹ̀yà yín, ẹ ṣàánú àwọn bàbá yín, ẹ máa ṣàdúrà fún wọn. Afọláàrin àfibẹ́ Ọlọ́run màmá wa alájà wa mo Jimá, Ọlọ́run o, happy birthday to you, akínyìn o, àláfíà ara kó wọn bá yín. Èyí tẹ́ ẹ lò nínú ìgbésí ayé yín, abẹ́ Ọlọ́run má jẹ́ fẹ́ kún parí ẹ̀. Èyí màmá wa alájà wa mo má jẹ́ fìbànújẹ́ parí ẹ̀, má jẹ́ sunkún lórí àwọn ọmọ yín, má jẹ́ ìbànújẹ́ lórí àwọn ọmọ yín. Gbogbo bí táwọn èso yín wà, Ọlọ́run má jẹ́ sunkún lára wọn. Alájà wa mo ẹlẹ́kún lọ́jọ́ orí lónìí, ìbànújẹ́ tí papọ̀ mọ́ dùn, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ fún yín, má jẹ́ ó ṣẹlẹ̀ nínú ìdílé yín. Gbogbo àwọn ọmọ yín tẹ́ ń wò tí dùnú ń bẹ lára wọn, má jẹ́ ìbànújẹ́ lára wọn. Ìkánú àwọn ọmọ ó lọ lè bá Ànábì wa Muhammad, ó ní wa ànábì, mo wá ni mo wá fẹjọ́ sùn ni. Ànábì ní wọ ọmọ, kí ló dé? Wà ṣáàbùn yẹsìkò ọmọwò ila rasulillahi. Ọmọ kan ló lọ bá Ànábì wa Muhammad, ó ní wa ànábì, mo wá rìpọ́t mi, mo wá rìpọ́t màmá mi, mo wá fẹjọ́ màmá mi sùn ọ́ ní wa ànábì, ìyá mi ó lè mọ́ mi púpọ̀, ìwà rẹ̀ ò dáa, ń fìtínà mi, ajẹ́ níyà mi, ń bẹ̀rẹ̀ sí bàyà rẹ̀ ló kọjẹ́ níwájú Ànábì wa Muhammad. Fàyàrúdà alẹ́ rasulu ìlà, ànábì wa jágbe mọ́. Ànábì níbẹ̀ ni jẹ́ ń gbọ́rọ̀, ó wá fẹjọ́ rẹ̀, ó wá fẹjọ́ ìyá tó bí ọ sùn mí, bẹ́ẹ̀ ni àjẹníyà rẹ̀ bó ti wí, òrí pálá ìdá òníyà rẹ̀. Alámútẹkùn sẹ́yìn àtàlẹ̀ kólèkì, bẹ́ẹ̀ ni orí pé ààrẹ ò dáa. Hínà amalatika àti àtàṣe orí, ìjọ tí màmá rẹ̀ tó gbé ọ tó ń bẹ nínú ìyá rẹ̀ ẹ̀sán, ìjọ tí ń wúkọ́, ìjọ tí ń síntọ́, ìjọ tẹ́sẹ̀ rẹ̀ wú, ìjọ tára wú, ìjọ tó gbẹ́sẹ̀ tí ò lè gbé, ìjọ tí ń dààmú lọ́tún lósì, orí pé ààrẹ ò dáa. Ó gbé ọ fóṣù mẹ́sàn-án, ń dààmú lórí rẹ̀, wọ́n ń jágbe mọ́ ibi tó bá sùn sí, bí ìgbà téèrín sùn síbẹ̀ ni yóò máa wá kanra mọ́ kálukú, ń kanra nítorí rẹ̀ ni, ń síntọ́ nítorí rẹ̀ ni, orí pé ààrẹ ò dáa rẹ̀. Wọ́n kó rọ́bì rẹ̀ àmúmá màmá wa alájà wa mo àfọláṣìkò yà bí Ọlọ́run, ìran àbànújẹ́ Ọlọ́run mọ́jọ́ tọ́ sí yín. Ànábì ní wàhálà mútẹ̀kùn sẹ́yìn àtàlẹ̀ kólẹ́kì, ó rí pé màmá rẹ̀ ò dáa. Hínà àrùdọ̀ tíka àwòlé ní kámílẹ́yìn, ó rí pé Àbú oníbẹ̀ lọ́wọ́ màmá rẹ̀, àjẹ́nìyá rẹ̀ gẹ́gẹ́ bó ti wí. Ìyá rẹ̀ wá fẹ́ bí ọ, ó mọye kú tó kú ni kò tó wáyé. Wọ́n gbá a nítan, wọ́n gbá a nídìí, wọ́n jágbe mọ́ òun náà ranjú, ó wò làìlà ìlàlà ń bẹ lẹ́nu, ó súnmọ́, ó súnmẹ́nu bèbè kú torí epo fẹ́ bí ọ. Ó rí pé ìyá rẹ̀ èèyàn bú ni, àjẹ́nìyá rẹ̀. Wàkúrò rọ́bì rẹ̀ àmúhùnmá kàmá rọ̀bà ní sọ́gìrán. Ọlọ́niwà nẹ́bí, bó bá fẹ́ ṣàdúrà fáwọn òbí rẹ̀ ní rẹ̀ àmúhùnmá, lọ́nba ń ká wọn méjèèjì, ìyá mi àti bàbá mi.
Ọlọ́run bá ń kẹ́ wọn. Ìràhámù máa kà máa rabbayani saghira, torí pé àwọn náà tọ́jú mi, Ọlọ́run bá ń tọ́jú wọn. Ànábì wa ń sọ fọmọ bú tó wá fẹjọ́ yìí ẹ̀sùn, ó rí pé ààrẹ ò dá aláìdá ni, ó wá bí ọ̀tán, ó mọ iye ẹ̀jẹ̀ tó lùsì nítorí ipò fẹ́ wáyé, ó mọ iye omi tó jáde lára rẹ̀ nítorí ipò fẹ́ wáyé, ó rí bó ti dà, ìyá rẹ̀ àwa wọ́n ń tan torí pọ́mọ mi fẹ́ wáyé, wọn wá rán di ìyá tó bí yóò mọ wá ga tán rìn. Wa qul rabbi irhamhuma kama rabbayani saghiran. Ọlọ́niwa Ànábì wa Muhammad ní wọ́n ọmọ yìí orí pé màmá rẹ̀ ò dáa, àjẹnìyá rẹ̀ ìyẹn bú ni kò dáa rárá, orí bó ti ṣe, ó wá tọ́jú rẹ̀, ó bí ọtán, ó wá ń fún ọ lọ́yàn fọ́dún 2 kàmílẹ́ẹ̀nì, ọdún 2 tó pé pérépé ló fi fún ọ lọ́yàn. Ìwọ ìyá orí ìyá rẹ̀, orí pé ìyá bú ni ìyá rẹ̀, ìyá bú ni màmá rẹ̀, ó tọ́jú ẹ, ó wá ń fún ọ lọ́yàn. Ọyàn yìí òun ló fi mọ̀ pé ó ń bẹ láyé, òye àǹfààní tó ń ṣe láàárọ̀ ọyàn, òun ni làákàyè rẹ̀ fi pé pérépéré. Ó wá fún ọ lọ́yàn bẹ́ẹ̀, orí pé ká níyà rẹ̀, ìwà ànábìnrin ìwọ ọmọ yìí, orí pàjẹ́ gan níyà rẹ̀, aláìdá ni ìwà rẹ̀ ò dá ládùúrú tó ṣe fún ẹ. Wàlámútẹ́kùn sẹ́yìn àtàlẹ́ kúrò líkì, orí pé ààrẹ ò dá. Hina azharati laka leila wa azima àti laka naharuwa. Ànábì wa ń sọ fọ́mọ bú tó wá fẹjọ́ ọ̀yà rẹ̀ sùn, orí pálá ìdá ni màmá rẹ̀. Hina nígbà tí ìyá rẹ̀ tó ṣe wàhálà lérí rẹ̀, àìmọye ìgbà ni wọ́n ó jí kalẹ̀ lóru ló máa sunkún, kò máa ti ń pa ọ́ lẹ́kún, yóò máa wá béèrè lọ́wọ́ rẹ̀, ọmọ mi ò kí ló fẹ́, èyí ọ̀rọ̀ ò lè sọ, yóò fún ọ lómi, yóò fún ọ lọ́yàn, ó máa wá ké, yóò máa gbé ọjọ́, kò máa ti ń pa ọ́ lẹ́kún. Ó rí pé ìyá rẹ̀ ò dáa, ó rí pé kàníyà rẹ̀ afọláàrin àfibẹ́ Ọlọ́run mọ̀mọ́ wa alájà wa mo jimá, Ọlọ́run bá ní dúpẹ́ fún yín o. Afọláàrin nàbí àfibẹ́ Ọlọ́run alájà wa mo, àlàáfíà ara èyí tó nara tán, Ọlọ́run bá ní ṣe fún yín. Èyí tó kù nínú ìgbésí ayé yín má jẹ́ fi ìbànújẹ́ lò, èyí tó kù nínú ìgbésí ayé yín má jẹ́ fi ìwèkùn lò. Èyí tó kù alájà wa mo jimá, ìyá Mansura, ìyá Mọ́túndé, ìyá Adéwálé, ìyá Táíwò, ìyá Kẹ́hìndé, ìyá Ṣọlá, ìyá Abíọ́dún, ìyá Adémọ́lá, ìyá Dàpọ̀, ìyá Káyọ̀dé. Ọlọ́run ẹ̀mí gígùn àtàláfíà ara bá ní ṣe é fún yín. Má jẹ́ fìbànújẹ́ lu èyí tó ṣẹ́kù nínú ìgbésí ayé yín. Bẹ́ẹ̀ ṣe wá ń lékún lọ́jọ́ orí lónìí, má jẹ́ lékún níbànújẹ́, má jẹ́ lékún lófò, má jẹ́ lékún lófò, má jẹ́ lékún lóṣì. Díẹ̀ máa bẹ pẹ̀lú àlàáfíà ara. Ànábì wa Muhammad ó ní wọ́n ọmọ bú tó wá fẹjọ́ màmá rẹ̀ sùn, àìmọye ìgbàniyà rẹ̀ ò lè jẹ, ìyá rẹ̀ ò lè mú nítorí rẹ̀. Ó jẹ gbèsè kí wọ́n lè jẹ́ èèyàn ni, ó ń tọ́jú màmá rẹ̀ kó lè kú ni, ó ń tọ́jú rẹ̀ kí wọ́n lè yè ni. Ó wáyè tán, ó rántí ẹ̀, ó wá níyà rẹ̀ ò dáa, ìwọ gan ló dáa. Ọmọ ìbá bú sẹ́kún. Ànábì ní gbalẹ́ lọ, lọ bẹ màmá rẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ láyé, ó wà lọ bẹ màmá ẹ̀. Afọlásìkò àfibẹ́ Ọlọ́run gbogbo àwọn òbí wa, Ọlọ́run bá ní dúpẹ́ fún wọn. Ọlọ́run alájà wa mo jimá, ìran àbànújẹ́ Ọlọ́run má jẹ́ ó tọ́ sí yín. Happy birthday to you, akínyìn o. Happy birthday to you, happy birthday to you. Many many returns of the day. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Many, many returns of the day. Happy birthday to you. Alájà wa Jimá, Mo Jimá, àfọlá ànábì àfibẹ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ mi yín ogun o. Pẹ̀lú bí bẹ́ẹ̀ ṣe ń lékún lẹ́nìí lọ́jọ́ orí, Ọlọ́run má jẹ́ lékún níbànújẹ́, má jẹ́ lékún lófò, má jẹ́ lékún lóṣì, má jẹ́ lékún lóṣì. Gbogbo ń tẹ́ wá bí lọ́mọ, má jẹ́ sunkún lára wọn. Alájà wa Mansura, Ọlọ́run máa ní gbàdúrà rẹ̀. Ọmọbọ̀, Ọlọ́run máa ní gbàdúrà rẹ̀.
Ájì àwa Mọ́túndé, Ọlọ́run bá ní gbàdúrà rẹ̀. Gbogbo àwọn ọmọ yín nìyẹn. Déwálé rẹ̀, Táíwò, Ọlọ́run má jẹ́ sunkún lára rẹ̀. Kẹ́hìndé náà, Ọlọ́run má jẹ́ gbóhùn náà sìn, àti gbogbo àwọn ọmọ yòókù. Ṣọlá náà wà ńbẹ̀, má jẹ́ sunkún lórí ẹ̀ o. Abíọ́dún náà wà ńbẹ̀, má jẹ́ sunkún lórí òun náà. Démọ́lá náà wà ńbẹ̀, má jẹ́ rí bànújẹ́ lórí ẹ̀. Dàpọ̀ náà wà ńbẹ̀, má jẹ́ rí fòòró lórí wọn. Káyọ̀dé náà ńbẹ̀ ńbẹ̀. Ọlọ́run afọlá àsìkò yà fi bẹ̀ lọ́hùn. Ọlọ́run má jẹ́ sunkún lórí òun náà àti gbogbo àwọn ọmọ. Brọ́dà wa tó wá ní pé kí n ṣàdúrà fún yín, òun náà ní brọ́dà wa Abdulateef. Ọlọ́run jẹ́mi tòun náà gùn, èyí náà ń bẹnu gbogbo àwọn tá a kà kalẹ̀ yìí. Ọlá Kùránù lazim. Ọlá bisimilahi rahman rahim. Wọ́tílẹ̀ka hujjatuna, à ń ṣe léyìí fún alájà wa mo jimá. Ọlọ́run kíládà rẹ̀ kó mọ bá yín àti gbogbo ọmọ yín. Wọ́tílẹ̀ka hujjatuna àtẹ́yìnà Ibrahima ala qawmi narfa'u darajati man nasha'u inna rabbaka hakimun alim. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين. وزكريا ويحيى وعيسى وإلياس كل من الصالحين. وإسماعيل واليسع ويونس ولوطا وكلا فضلنا على العالمين. ومن آبائهم وذرياتهم وإخوانهم واجتبيناهم وهديناهم إلى صراط مستقيم. Ọlọ́run àfọlọ́, Ọlọ́run àfibẹ̀wọ̀, Ọlọ́run àfọlọ́ agbára rẹ̀ àfibọ̀. Alájà wa mo Jimá, happy birthday to you. Jẹ́mi yóò gùn nínú ọlá, nínú ọlá, àlékún àláfíà ara, àlékún ọlá, àlékún òye tí ò ní mú bànújẹ́ dání. Ọlọ́run mọ́sá àṣìbániṣe fún yín. Wasalaamu alaykum wa rahmatulahi. Àmín.